Àwọn tó ti kú nínú òní tíátà, àwọn òṣèré tí wọ́n ti lọ tá a ti gbàgbé wọn. Ikú náà lọ palẹ̀ wọn mọ́, ó ti mú Dẹ̀jọ́ yìí lọ náà ni òjá rí wọn láàrin wa mọ́. Èyí tí ó sì mú lọ tó ṣe pa àrí mọ́, gẹ́gẹ́ bí òtí sẹ́ni tí ràn yẹn lọ́wọ́ láàrin ara yín ń bẹ bí aláìsí. Àwọn tó ṣe wàhálà tíátà wọn ò jẹ́ rárá, wọ́n ṣàgbákò, wọ́n dálẹ̀ ní àwọn lọ́jọ́.
Alimautu afuna mamada.
Gbogbo àmà pọ̀fọ̀ wọ̀nyí, gbogbo àmà sògùn nulẹ̀, gbogbo àmà gbé eléré ẹbí nì, gbogbo tá àmà gbé dìrẹ́kítọ̀ nì nǹkankan. Àwọn kan lọ bẹ̀rẹ̀, wọn ò jẹ́, wọ́n ṣe wàhálà kù.
Alimautu afuna mamada.
Ọlọ́wọ́n bá a sì máa gbógo fọlẹ́ ọ̀lẹ́ ọmọ wa ṣe báyìí. Ó gbógo fọlẹ́ yín ni. Àwọn tó di ìwú tíátà kalẹ̀, wọ́n lọ bẹ́ẹ̀ ni wọ́n jẹ́. Ẹ̀yin wá délé ni wọ́n fi yín ṣe sáńbọ̀dù, wọ́n fi yín ṣe kínní bẹ́ẹ̀ lọ́gbòrò ọ̀pẹ̀ bẹ́ẹ̀ ló ààyè wà láyé ìrírí Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ ni àjàlájà língò láàyà àti géètì ẹ̀ta gbàlagbà Ọlọ́run wa ọ̀tàn náà yín níjọ́ náà lọ́run èyí tẹ̀ láwọn àwọn tó dá tẹ̀ ń ṣe yìí lẹ̀ wọ́n èyí tẹ̀lé wọn ẹnì kéè tẹ̀lé wọn. Ọlọ́run fún àlùbáríkà sí fún yín ni. Fún àlùbáríkà sí fún yín ni.
Alimautu afuna mamada.
Ẹ̀yin onítíátà, ẹ dákun, mo kí ẹ̀kú ayún, ẹ̀kú ara fẹ́ra kù. Níṣẹ́jú ní ààbọ̀ ṣẹ́jú àáké kúlú wà láwù kan. Ó ròyìn Ọlọ́run, àwa fi bí Ọlọ́run. Òkú nìkan kí wọ́n ké fún. Àáké àwa fi bí Ọlọ́run. Ọlọ́run ṣàánú Kẹ́mi Àfọlájì.
Àmín.
Àdánwò kan tó lè fún yín báyìí. Ibi tí ọjà sí Ọlọ́run nìkan ló yé. Ẹjẹ́ akẹ́ bísímìlá kẹ́kúrú aláwọ̀ kan, Ọlọ́run kó ṣàánú ẹ̀.
Àmín.
Ọ̀yà ẹ ké.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá pírẹsidẹ́ǹtì fún gbogbo Tampan.
Tampan. ANTP náà wà ń bẹ̀.
Tí ANTP náà wà ń bẹ̀. Inú ẹni tí inú rẹ̀ ó bàjẹ́ jù ní sẹ́yìn méjèèjì ní pé ó náà ọmọlẹ́yìn wa ni wọ́n lọ. Ẹ̀yin ọmọ Dẹ̀jọ́, wọ́n fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ wò gègé wọlé tí bàbá yín tán. Ẹ dákun, ẹ̀yẹ bí Dẹ̀jọ́ tún fúlù, ẹ wò ké ẹ wọlé tí Dẹ̀jọ́ tán ọlọ yányán.
والموت يفني من بكي.
Dẹ̀jọ́ ní lọ Dẹ̀jọ́ tún fúlù tó wọlé ní ẹ wá wọ́ ẹ ọ̀parí.
والموت يفني من بكي.
Ìyàwó Dẹ̀jọ́, akínyìn ẹkúpẹ́kú fún ọkọ ẹ sì lè rírú ẹ̀ mọ́. Yóò ní nǹkan kan ọkọ àtìyàwó tíyàwó fi gbádùn ọkọ ẹ̀. Obìnrin mi àdúró bíi pé kò sí tí mo lè ṣe fún Àkànbí, kò ní bínú. Ó jogún yìí wò lára tiẹ̀. Omi ò pé sọ́kọ mi òun yìí máa ka ọ̀rọ̀ fún tiẹ̀, ó ti bínú lẹ́ẹ̀kan tó ti lọ wà lẹ́nu. Ó ní nǹkan kan tó fi máa rántí ọkọ rẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ má gbọ́kànlé nìkan, àwọn ìtàn yẹn bí wá sí tiwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa pe Ọlọ́run yín. Ń bẹ nú àwọn eléré tíátà tó yẹ pé ọmọ tí Dẹ̀jọ́ bí dọ́ọ̀bù ẹ̀ lòún bí. Ṣé ní àwọn arántí yín pẹ̀lú pé yóò gbèsè mú 10 kg wa? Èèyàn bímọ bíi 14 ní àgbégbà náà tọ̀ ọjà tẹ lọ gbé tẹsẹ̀ mú méjì yìí tẹ́tẹ́ kejì méjì kí lọ gbé fáwọn ọmọdé jọ níbo.
Bàbá yín ti lọ, ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ sì ṣera yín lọ́kàn.
والموت يجمع في ثرى بين المنعم والشقي.
Ọ̀wẹ̀ ìwò ẹ̀yìn ni ó wò ìwé èèyàn lọ́wọ́ àlímúta.
والموت فاذكره وما وراء.
Ẹ máa rántí ikú, gbogbo wa tá a wà ń bí, ẹ jẹ́ á máa rántí ikú wà máa wàrà àti tí ń bẹ lẹ́yìn ikú. Ìwọ ló nílẹ̀ elórí ẹbí ó sì gbé mọ gbẹ́sẹ̀ lé èmi àti bàbá yín ni wọ́n jọ bí èyí tó bá bá mi jẹ́ ẹ̀rú ẹ̀yìn ọmọ ẹ̀ yọ lọ kò ní wálé mọ́. Wọ́n gbà tó ṣe wàhálà, wọ́n sì gbà lọ́wọ́ ọmọ rẹ̀, wọ́n sì gbàgbé. Lóòótọ́ yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ gbàgbé. Ikú ní fà á. Ẹ dábò ẹ̀yin ọmọdé ẹjọ́, ẹ ṣera yín lọ́kàn, ẹ sì wo ara yín mú. Bẹ́ẹ̀ bá wo ẹ̀yìn báyìí, ẹ lè rí ẹnì kankan. Ọlọ́run nìkan lẹ́yìn. Ìgbéta pé yìí ìyẹn ń dì. Ẹlòmíì ò ní dé yìí mọ́.